Àti bàbá mi Alákétu ti Kétu. Wíwá mi lénìí síbí yìí, mo bá Alákétu wá, èmi náà sì tún wá láti wá dúpẹ́ lọ́wọ́ yín. Lákọ̀ọ́kọ́, ìlú mi tí à ń pè ní Ìmẹ̀kọ, nínú anthem wa, tá a bá ń kọ anthem yẹn lọ, Ìmẹ̀kọ, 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 Ìmẹ̀kọ ìgbèrè kò tí ajífapọ̀ yànràn, ìlú tí a tẹ̀dó sórí òkè, òkè tó tẹ́jú pẹrẹsẹ, Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ, Ìmẹ̀kọ. Kétu Ọ̀yọ́ parapọ̀ wá di ọ̀kan ṣoṣo, Ìmẹ̀kọ òkè ọlá, Ìmẹ̀kọ máyẹ̀hùn, Ìmẹ̀kọ bàtúgbò, Ìmẹ̀kọ ìsàlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá, ibi tí mo fẹ́ yọ ń bẹ̀ ni wípé Kétu Ọ̀yọ́ parapọ̀ wá di ọ̀kan ṣoṣo. Torí ẹ̀, bàbá Aláàfin, bàbá Alákétu, èmi ọmọ yín, mo kí yín sà, mo kí yín sà, mo tún kí yín sà, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ẹ mo wá ń fi àkókò yìí dúpẹ́ pàtàkì lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́. Ẹ ní ọdún 1868, mi ò tó pàtàn SARS, àrọ́bá ni tí mo gbọ́ ni mò ń sọ, ẹnu àgbàlóbì gbó sí. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó wà nípò lákòókò yẹn, wọ́n ń pè é ní Adélù, tí n bá pè é dáadáa, torí nínú ìwé òyìnbó tí wọ́n kọ sí, wọn ò fàmì sórí orúkọ yẹn kí n lè mọ bí a ṣe ń pè é. Nígbà yẹn, ẹ ṣeun bàbá, ẹ ṣeun sà. Nígbà yẹn, ogun abẹ́lé ilẹ̀ Yorùbá wà, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tí ogun Ẹ̀gbá nawọ́ gán Ìmẹ̀kọ, a dúpẹ́ ló àlàáfíà ti tẹ̀, Yorùbá ti ríra gẹ́gẹ́ bí ọ̀kan báyìí. Ṣùgbọ́n ìtàn ẹni bá mọnú rò àmọ̀pẹ́ dá, bí kì í bá ṣe bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n fi àwọn ọmọ ogun ránṣẹ́, tí olórí ọmọ ogun yẹn ń jẹ́ Ọ̀pá Yàkàtà. Àwọn yẹn ni wọ́n wá jà fún Ìmẹ̀kọ nígbà yẹn, tí àwọn ogun abẹ́lé tó dìde sí wa láwọn ìgbà yẹn tí ò fi tú wa. Ní mò ń ṣojú àwọn baba ńlá mi láti dúpẹ́ lọ́wọ́ gbogbo eégún Ọ̀yọ́, gbogbo òrìṣà Ọ̀yọ́. Ẹ ṣé, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, ẹ ṣé o. Mo tún wá wá, mo bá bàbá mi Alákétu, mo bá wọn wá láti dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún gudugudu méje àti yàyà mẹ́fà tí ẹ ṣe nígbà ìgbàdé kábíyèsí Alákétu. Gẹ́gẹ́ bí Alákétu, wọ́n kíní orí gẹ̀lẹ̀dẹ́ wọ́n kọ síbẹ̀ pé Alákétu, wọ́n ní àkọ́bí Oòduà. So gẹ́gẹ́ bí àsìkò ìgbàdé wọn, gudugudu méje àti yàyà mẹ́fà tẹ́ ẹ ṣe lórúkọ gbogbo ọba nílẹ̀ Kétu tá a wà lábẹ́ Alákétu, àwa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe é púpọ̀. Ọjọ́ ogbó adalẹ́ àfọ̀n agbógbógbó kó tó wọ̀, ẹ ṣe é lọ́pọ̀lọpọ̀. Ẹ sì tún kọ́ mi lẹ́kọ̀ọ́ wípé kí èèyàn kó mọ ọwọ́ là. Bàbá, mo dúpẹ́ oore tẹ́ ẹ ṣe fún mi jò ní, ẹ ṣé, mo dúpẹ́. Olúwa bá ń fọ̀pọ̀ rọ́pò, Ọlọ́run á san yín lẹ́san rere fún mi. Ẹ ṣé bàbá, kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Ṣèjì kò ní bó ti gbé ọkọ̀ ayaba. Àtàbàyà bàbá làwà ní. Àlàó onímọ̀lù bẹ́ẹ̀ dá débi. Àlàó bàbá làgbàdé. Olùyọ̀ Àlàó ọmọ Ṣàngó. Ọjà ń tọ̀kọ̀ Olúyídé. Ẹ̀la ọmọ òtòṣì. Tọ́ba ṣubú lọ́jà wọn àfẹ̀mí sí. Lẹ́ẹ̀kún mẹ́rin tàbí tọ́ba ṣubú wọn máa pariwo ọba màmá kó lọ́rọ̀ jọjọ ṣẹṣẹ làlà wọn màmá ló nígbò ó sùn lórúkọ yàtọ̀. Àti mọ́mọ́ àti òsì máa Aláàfin ọ̀parun. Ọkọ̀ yídà ọ̀la ọmọ sùn bọ̀ Àlàó. Kó nígbà lọ́mọdé ṣèjìkùnrin pé tí pé ọkọ̀ ayaba. Ọ̀hún náà lè ó lè ká ojú àlọ́ Àlàó lè ká ojú àlọ́ òsì lọ́wọ́ ó tún jọba. Àbáyọ̀ ó lè ká ojú àlọ́. Ọ̀hún náà lè ó lè ká ojú àlọ́. Àlàó lè ká ojú àlọ́. Òsì lọ́wọ́ ọgbọ́dọ̀ Àlàó lè ká ojú. Bàbá o, ọba, bàbá o, ọba kílẹ̀ ń fọ ọba pé ọba o, ọba láṣẹ. Adéríbigbé ọba mi, ọba o, ọba láṣẹ. Bàbá o,
Wọ́n ní ẹ lọ jókòó. Mr. Bọ́dé.
gbàgbé òsì máa.
Ẹ ṣeun, ẹ ṣeun. Kábíyèsí tí wọ́n gbèsè Aláàfin Adélù ni wọ́n kì tán. Ní báyìí, kábíyèsí kú bàbá yèyé, màá pe kábíyèsí Alákẹ́tù of Kétu láti wá sọ ohun tó gbé wọn wá gan ní pàtó. Kábíyèsí.
Ọmọ Odùduwà àtìlé, ọmọ Odùduwà oko. Èmi Adésínà Àníṣe Adéjùmọ̀. Nke sọ ìhàn wa ó mú wa ibi máa ṣàlàyé ara ń dékàn kó ní òun kó mu ibi mo ti wá. Bàbá mi Adégbìtẹ́ Lánòkù Adésínà ló ń jẹ́, ọmọ Ìmẹ̀ṣà ni ní Kétu. Ìyá mi Abímbọ́lá Ọmúyẹlé Dorcas, ọmọ Kétu kẹrin ó di lágbo ilé Ifẹ̀. Ìyá bàbá mi àyà Aláǹbásà Àlàbápàárì ló ń pè é, ọmọ Kétu kẹrin. Ìyá òbí yà mí Fátọ́lá ló ń pè é, ọmọ Igúdù ní Kétu kẹrin. Bẹ́ẹ̀ sì wá ní Kétu lónìí, ìdílé márùn ní ìjọba nílùú Kétu: Àró, Mẹ̀ṣà, Mẹ̀fú, Alápinni àti Màgbó. Èmi ẹ̀rí bíi iṣẹ́ tíṣà lè ń ṣe ti tẹ́lẹ̀, iṣẹ́ mẹ́tì ń kọ́ ọmọ lílo èmi. Mo á di oníbodè kọ́dà ń kété ẹ̀ gbà sí mi. Ọ̀gá mọ̀jẹ́ ní ìlú kan ń pè ní Kábùá lágbègbè Ìṣàbẹ̀nù nílẹ̀ Benin.
Ibẹ̀ lè wà ní bàbá ẹni ìgbọ́ wájà, bàbá ẹni aládé ìfẹ́ lé òun lé ìdílé Ìmẹ̀ṣà lọ́kàn. Gẹ́gẹ́ ipa bàbá bàbá ẹni òun sì ti fi tẹ̀lẹ̀ sí nílùú Kétu. Bọ́ba wájà, àgbà ìdílé ó lè jọ́kùnrin, ó lè jóbìnrin, onímẹ̀ mọ́ba. A kì í sí wókè yányàn ká mọ́ba ní Kétu. Ifá nu mẹ́ gbé kalẹ̀. Ọ̀nì sì mẹ́ dífá kẹ̀ babaláwo ẹ̀dá ọ̀nà kan kì mú. Ìyá lẹ́ẹ̀mú àgbààgbà ìdílé yìí ẹ̀ pè yí wọn ṣètò kẹ̀. Ìgbà kan ni Ajíbọ́lá òun làgbà ìdílé, òun ló lọ bá ló dífá. Ìgbà ń ṣe kò tiẹ̀ mú kánú o, ẹ̀ka ya ń pè ní Kétu bọ́ba wájà ọ̀pọ̀ ètùtù ló ń ṣe kéèdìbí wọn lọ bá ìdílé ọba. Ìgbà wọn lọ bá ìyá Ajíbọ́lá ni ń gbé ọmọ ọba lẹ́jọ́ nígbà ó ti dífá, Ifá ló gbé fún olóyè òun láàfin. Láàfin Kétu àá sì mẹ́rin ní ọ̀nà kà ń pè ní Araba, ìyẹn jẹ́ babaláwo láàfin. Òun lẹ́ẹ̀kún kì í fáànù ẹgbẹ́ yẹ̀wò wọn ẹ mú hun ifá àwìn. Líkìhìn ń yẹ̀ wọ̀ tán làwọn ká àgbààgbà ààfin wọn wọn tún á tẹ ìkòdò wọn dífá mìíràn lérí ifá òun dà. Ṣé ń gbọ́ Kétu nkẹ́ nítorí Kétu lèmi sọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ń dífá àgbààgbà ń ifá mú òun tún á tún pè. Ìjọ ìyá ìkọ́kọ́ ń pè máa Jíbọ́lá. Àdúrà ó ṣe mi n kò ṣàdúrà bá mi wò láti jọ́ mọ̀ tó dáyé. Lísọ̀njọ́ ó lè ná kàn òun kò sì fẹ́ ṣẹ̀dá bí òun. Àmọ́ òun ń ṣe kú òun mú fà ló dúró náà o. Mo níyà kò ní í dúró. Ṣá kò dáa lọ bẹ́ẹ̀. Lé àgbààgbà ń ránṣẹ́ pè mí. Láàárín àjò ìrìn àjò àmẹ́rin ní Kétu. Nàìjíríà là ní ẹ̀wà. À ń lọ ní mẹ́ẹ̀kọ́, à ń lọ ní dọ́fà. Ó ní ibi àmẹ́ lọ ṣètùtù ká ẹ padà sí Benin, ó sì ní ibi à ń tó mẹ́ ṣètùtù ní Benin. Ní kí n àṣẹ gbogbo ètùtù àtán là á padà lọ Lákábáídé náà. Gbogbo ọba yìí ń jẹ nílùú ìtàwá ní Kétu. Lákábáídé náà ń lọ fún ìjọba. Làdé Lákábáídé náà lé 25 oṣù kẹta 2018 bẹ́ẹ̀ ń pè ní nígbẹ̀ 2018. Donc làdé Lákábà ńjọ́ ń ṣe ìgbà ń ṣe gbogbo ètùtù tán ló da obì yẹn ní gbogbo ìlú ní kábíyèsí ìgbà mẹ́ta. Èèyàn ló jẹ́ pé ń mú kábíyèsí. Kétu bọ́ba sì wájà ìlú kì dún láì ìlú Kétu. Ń kì tún iná jákàn ní ìlú Kétu pé kó lè ọjà ikú. Donc ìjọ́ ìlú dún láì ìlú Kétu. Ìgbà kó Lákábáídé náà ló mú lọ ní Ìrá ibi fún abí ọba àkọ́kọ́ ìdá ẹ̀mẹ́ gbé ìyá ẹ̀mẹ́ ṣètùtù. Ètùtù púpọ̀ là ṣe líra nínú ní Ifá nítorí ní Kétu gbóná ìjọba ẹ̀ dífá ẹ̀ tẹ fún ẹ tẹ́fá fún un ìlú lísì mẹ́ tẹ́fá fún un. Ló ń ṣe kọ́ tẹ́fá n kò dùkó dúkà ló di èjì ògbè ń mọ̀ dá èjì ògbè à bàbá Ifá ni ó sì ń pè. Ìgbà ó sì bí mi lọ́pọ̀ ìta bí wọ́n bí ọmọ Ifá láì mẹ́ẹ̀dá. Èjì ògbè ló bí nǹkan ó dẹ̀ta mọ́. Ìgbà ń ṣe ń kẹ̀ ìdógún kẹ̀ èjì ògbè ni. Ṣé à ń kọ̀dá lọ́wọ́ àkóòlè Ìrá àwálé ìdìbò kejì aṣẹ́lẹ́kẹ́ là ń pè ìdúró. Ibẹ̀ là mú ọmọ yìí. Ọ̀pọ̀ ètùtù kẹ́ là ṣe wọ́pọ̀ là wà ní ìdí kẹta. Kí ẹ dìde àdádé ní 27 oṣù keje 2019.
2019.
Àṣe lé láàfin nù Ọba Ọ̀yọ́ ọ̀nà omi ọ̀hún wa léyìí ń dúró tí wọ́n gidi.
Kábíyèsí. Ẹ̀pọ̀ ọba aláṣejù.
Nílẹ̀ Ìkẹtù pa bàbá ẹni ìtàn bàbá ẹni òun fi kalẹ̀ nípa àṣẹ ìdábí táwọn ti kó ní Gẹ̀ẹ́sì ní ìtẹ̀ yìí wọ́n sọ fún mi. Àwa kò padà